Media, bringing the world closer to your doorstep. Akójúmọ́, akójúmọ́, akójúmọ́ mọ́ o. Èní ọjọ́ àánú, àárọ̀ àánú gbà léni o. Gbogbo ẹ̀yin lólùfẹ́ Koiki Media. Àríbá ti ṣe àárọ̀ ọ̀nà gbégbá o. Ọ̀nà gbogbo wa sílẹ̀ ní ọ̀nà wàhálà o. Ọmọ aráyé àkọjú sí wa ṣe wá lóore o. Èní ní ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún year 2024. Ẹ wo ibi tí ó kù ní oko wa láti pé ká kọ́ tán àti complete ẹ̀ pátápátá báyìí. So àti kọ́ gbogbo oko, gbogbo oko báyìí àti kọ́ tán sìn. Ìwọ̀nba ibi tó kù ní òní àti kọ́ tán bẹ́yẹn. A dẹ̀ ti láàárọ̀ yìí la wá, tá sáré jí wá, tá sáré wá kọ́. A dẹ̀ ti gbin àgbàdo, gbin tomatoes sí. Ẹ bá ń wo tomatoes bẹ́yẹn, ẹ ti rí. Ti gbin tomatoes, gbin àgbàdo, gbin ata. So òun nìyẹn. Ó wá ku òjò ìbùkún tí a nílò sí báyìí. Láti pé kí gbogbo ẹ̀ lè jọra, kó lè mú nǹkan tó jọjú síta. So tí àwọn odò yẹn lélẹ̀. Bí bá ń sìn, a fẹ́ tú, a ti ń tú bọ̀ láti ọwọ́ òkè lọ́hùn tí a ti fẹ́ tú kan ìsàlẹ̀ ń bí báyìí. So òní kódà Ọlọ́run bá ń ṣe ìyanu nínú oko náà. Bí mo ṣe ń nawọ́ lọ ń sìn, ẹ máa rí tomatoes kan tí mo tún fẹ́ mú sìn. Ẹ ti rí bẹ́ẹ̀. Ọlọ́run ṣe ìyanu lóòrèkóòrè. Ẹ rí ẹ̀gẹ́ ibẹ̀. Òní. Òní, ibi tí a tú, tí ọwọ́ ibi báyìí, ibi tí a tú dé ní tí ẹ̀ ń wò yẹn, ẹ rí pé gbogbo ibi báyìí ti mọ́ sìn. Ti rí pé gbogbo ẹ ti mọ́ lọ. Gbogbo ẹ ti dán. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ti rí ń sìn. Bí gbogbo ẹ ṣe wà lọ nìyẹn. A ti tú láti ọwọ́ òkè ń bí. Ó kọ́ ku ìsàlẹ̀ yẹn ká tú tán. So tí ibi tí a kọ́ parí ní ọ̀sẹ̀ tó kọjá lélẹ̀. Ẹ rí pé gbogbo nǹkan tó wà nínú ẹ̀ báyìí ó ti ń develop. Ẹ wo àgbàdo ẹ̀, àgbàdo ẹ̀ nìyẹn. Àwọn àgbàdo ẹ̀ ti jáde. So gbogbo nǹkan tí a gbìn sí, gbogbo ẹ̀ ló ti ń develop. Tí development tó dá ti dé bá gbogbo ẹ̀. Ẹ ti rí wọn báyìí. Ṣé ẹ rí? So ẹ rí ń sìn. Bí Koiki Media ṣe ń ṣe nílẹ̀ Yorùbá, tí gbogbo àwọn ọmọ Yorùbá tó ní ìwọ̀nba ìrànlọ́wọ́ tó yẹ kó máa ṣe fún ọmọ Yorùbá, táwọn náà bá ń ṣe, ìyà ò ní máa jẹ ọmọ Yorùbá bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá yìí o. Ṣé ẹ rí ń sìn? Iṣẹ́ Koiki Media nìyẹn o. Kò ń ṣe ẹlòmíì o. A dẹ̀ dúpẹ́ náà ìgbà tí a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí tó ràn wá lọ́wọ́ láti fi ra nǹkan tí a gbìn sí. A mọ̀ lóore, a mọ̀ lóore. Pàápàá jùlọ Koiki Media Family, a mọ̀ lóore o. Oore tí ẹ̀ ń ṣe nínú ilẹ̀ Yorùbá, a mọ̀ lóore. So ti phase 3 ẹ̀ lélẹ̀. Ẹ ti rí ń sìn. Òun náà sì a ṣẹ̀ tó fi àgbàdo bọlẹ̀ síbẹ̀. Àgbàdo ẹ̀ náà ti ń wù bẹ́yẹn. Àti potato. Gbogbo ẹ̀ la ṣẹ̀ tó gbìn sí òun náà. Ẹ ti rí ń sìn. Ẹ ti rí bẹ́ẹ̀. Ẹ rí ẹ̀gẹ́. Ẹ̀gẹ́ yẹn bó ṣe ń develop. Ẹ rí. So ilé náà, ọ̀sẹ̀ tó kọjá náà la kọ́ ilé náà. Ẹ rí ń sìn. Gbogbo nǹkan náà ló ti wù. Àti tomatoes o, Ti àgbàdo, Ọlọ́run ti ṣe ìyanu. Ká wá máa mú nǹkan jẹ ló kù nísìnyí. Ọwọ́ tó bá ṣiṣẹ́, dandan ni pé kó jẹ́ o. Àwa tá bá ní àǹfààní, irú àǹfààní bí eléyìí náà ní agbègbè wa, ẹ jẹ́ á lò. Ẹ má máa jẹ́ kó waste. Ẹ jẹ́ ká lò láti fi produce a little food, a little oúnjẹ tí a bá lè produce. Ẹ ṣé gan ni o. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Èní ni on the 25 oṣù kẹsàn-án ọdún year 2024. Ẹ ṣé o.